Ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Torí tí a fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣàfẹ́rí rẹ̀, ìran àwa tí ń ṣàfẹ́rí ojú rere rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá, aláàánú kó wọnú ilé wá, olùfìjìlà afẹ̀ṣẹ̀jìní Élì Ọ̀láyì kó wọnú ilé wá, ọba asinimá padà abánimúlẹ̀ má dání àfẹni tó bá da rẹ̀, gbòǹgbòdílé Jésè, èmi ni ọmọ má ṣe bẹ̀rù, kó wọnú ilé wá, kó bẹ ilẹ̀ Yorùbá wò. Gbogbo ohun tí a ń sọ fún Elédùmarè ni wípé gbogbo àwọn ọ̀tá tó láwọn ní sinmi, gbogbo àwọn amòòkùnṣìkà tó ti lọ múlẹ̀, àwọn amòòkùnṣìkà tí wọ́n ti lọ, tí wọ́n ti ta ìran wọn tọ́ làwọn tà wá, ṣùgbọ́n ara wọn ni wọ́n tà, tí wọ́n láwọn ò ní gbà kẹ́nikẹ́ni kó kó ìran Yorùbá kúrò nínú ìsìnrú, tí wọ́n sọ wípé bàtà tí àwọn baba ńlá wọn bọ́ sílẹ̀ òun làwọn náà fẹ́ wọ̀, láti máa fi ọ̀rọ̀ ìran àwọn Yorùbá ṣe ọrọ̀ ajé, láti máa ṣe ìsìnrú àti fífi àwọn ènìyàn ṣerú, láti máa fi àwọn ènìyàn ṣe pàṣípàrọ̀ nínú ògo àti nínú ọlá. Àsìkò tó, Ọlọ́run májẹ̀mú, a pè ọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí wípé kó bá wa tẹrí wọn bá, wípé kó bá wa dójú tì wọ́n. Ẹ láti ìṣẹ́jú yìí lọ, ẹ̀yin tí ń jẹ́ Eli Abombola, ọba tó ń dáàbò bo ni, olú ọ̀run, olú òde ọ̀run, a pè yín. Gbogbo ibi tí ọmọ Yorùbá ti ń pè yín jákèjádò àgbáyé, London, Malaysia, Dubai, Germany, America, gbogbo ìlú tí mi ò lè dárúkọ, Arab country, Asian countries, Europe countries, African countries, gbogbo ibi tí ọmọ Yorùbá wà jákèjádò àgbáyé, kò sí bẹ́ẹ̀nìyàn ṣe lè tètè jí láyé tó a máa balẹ̀ níwájú ni. Kò wá síbi tá a dé tá ò ti bá ilẹ̀. Ẹ gbọ́, ilẹ̀ ní security tó lágbára jù láyé. Ẹni tílẹ̀ bá mú, kò sẹ́ni tó lè tú. Gbogbo tá a ṣe láyé, ojú ilẹ̀ láti ṣe, ìbá ṣe eré, ìbá ṣe ibi. Ǹjẹ́ ní wákàtí ẹ̀sọ́ wọ̀nyí, bírógòrata, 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 a pè ọ́ ilẹ̀, gbogbo ẹ̀dá tá a pè ní amòkùnṣèkà tó gbórí rẹ̀, tó jẹ lórí rẹ̀, tó mu lórí rẹ̀, tó ní pé tiwa lòun fẹ́ mú gbọ́, tó ní iṣẹ́ àbọ̀dì lòun fẹ́ máa ṣe, tó ń ṣèké tí ò ṣòótọ́, tó tún fi wá sùn, ìwọ ilẹ̀, arán oníṣẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Tọ́ba láwọn ò ní jáwọ́, pè wọ́n sọ́dọ̀. Tọ́ba láwọn ò ní jáwọ́, pè wọ́n sọ́dọ̀. Tọ́ba láwọn ò ní jáwọ́, pè wọ́n sọ́dọ̀. Gbogbo ẹni tó bá ti wá wà lórí ìwọ ilẹ̀, tó bá ń ṣe rere, tó ń wá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìbá àjọ olóṣèlú, àwa ò kọ̀ọ̀kan o. Ìbá ìjọba, ìbá ìjẹ́jòyè, àwa ò kọ̀ọ̀kan o. Ilẹ̀ àdàbí tí bá ṣe pé ojú gbogbo ènìyàn lọ lẹ́yìn Ọlọ́run, ìwọ ló kàn, torí pé ìwọ ni awo ìmùlẹ̀ Elédùmarè. Ẹ̀yìn rẹ lómi, ẹ̀yìn omi láfẹ́fẹ́, ẹ̀yìn afẹ́fẹ́ níná. Ẹ gbọ́, Bíbélì wípé láti tìkọ́ ṣe Ọlọ́run dẹ̀rùn wọn ayé, ayé wà ní jújú, ẹ̀mí Ọlọ́run rábà wà lórí obú. Olúwa pàṣẹ kíyàn gbẹ ilẹ̀ kó wà, ó sì dá àwọn omi, ó dá wọn sí agbede méjì, kí wọ́n wọ́ jọ sí apá kan àti sí apá kejì. Ó sì bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀dá ohun gbogbo. Kò sí ohun tó dá tí kò ṣe bí láti inú ilẹ̀ ló ti jáde. Gbogbo ẹni tó tinú wọ ilẹ̀ jáde, tó lóun ò ní jáde ibi tá a fẹ́ dé, láti wákàtí àti ọ̀wọ̀ ìlọ, ilẹ̀ bá wọn jà, ilẹ̀ bá wọn jà, ilẹ̀ bá wọn jà, ilẹ̀ bá wọn jà. A kì í fi olùgbòrò palábá wọn o. Gbogbo ẹ̀dá tó ní tiwa ló kù tóun fẹ́ mú gbọ́, ìrun abomisẹ́nu ni wọn kì í rójú ráàyè fẹnufẹ́ná o. Láti ìṣẹ́jú lọ, ìdíwọ́lé ìdíwọ́, ìdààmú tó ju ọjọ́ orí wọn lọ, ìdènà, àgbákò, àkọlù tó ju tiwọn lọ, ilẹ̀ má bá gbé pàdé wọn. Gbogbo ẹni tó láwọn ní sinmi, àtogun tógun báyìí, àtogun dógun báyìí òní tọkọ o, àtogun dógun báyìí òní tàdá, àti ogun dé ogun báyìí òní ti àdá ojú ògún, àtogun dógun báyìí ní ti bọ́n ojú ògún. Gbogbo ẹ̀dá tó sọ pé a ò ní sinmi láyé, tó bá ṣe ń bọ́ nínú ogun kankan máa wọ̀ mí, tó bá ṣe ń bọ́ nínú wàhálà kankan máa wọ̀ mí, tó bá ṣe ń bọ́ nínú ìdààmú kankan máa wọ̀ mí. Gbogbo ẹ̀dá tó sọ wípé inú burúkú làwọn máa fi máa bá wa lò, tí wọ́n á dẹ̀ máa fojú rẹ́rìn sí wa. Nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá yìí, ọ̀nà kọ̀nà tó lè nǹkan wà, bó ti lè nǹkan lógo tó, bó ti lè nǹkan lágbára tó, bó ti lè nǹkan kí wọ́n kọ́ pé àwọn ní wòlíì àbí pásítọ̀ tó, ìwọ ilẹ̀, pè wọ́n níjà. Orí ẹni tó ṣe rere o, orí ẹni tó ṣe bí, gbogbo ẹni tó ṣe bí, tó ń parọ́ wípé lè lòún ṣe, Ìwọ ilẹ̀ ó mọ̀ wọ́n. Wá ṣèdájọ́ láàrin gbogbo wa báyìí. Bẹ́ẹ̀ ni kò ṣe rí o, kò gbọdọ̀ yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fáwọn obìnrin méje méje méje, fáwọn ọkùnrin mẹ́sàn-án mẹ́sàn-án mẹ́sàn-án. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè. Ìyẹn tàwọn obìnrin. Ó yá, tí tàwọn ọkùnrin ló kàn báyìí. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè. Mo kí yín ẹ̀yin bàbá, mo kí yín ẹ̀yin ìyá, mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin o, mo kí yín lọ́mọdé lágbà. Ẹ rí i pé mi ò sí nílé, mi ò dẹ̀ lọ́kàn àti ṣe program léni o, ṣùgbọ́n ẹ rí i pé lẹ́yìn tá a parí ìṣòro àná, mo sọ wípé mi ò mọ̀ bóyá máa tún padà wá sí orí afẹ́fẹ́. Mo ní bóyá mo máa padà wá, bóyá mi ò ní padà wá lórí ọ̀rọ̀ anything Yorùbá Nation. Mo ní mi ò tí ì lè sọ, ṣùgbọ́n mo ṣàkíyèsí pé tí mi ò bá tètè sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, ó léwu, torí mo rí wípé egbìnrin ọ̀tẹ̀ bí a ti ń pàkan nìkan rú. Mi ò ní plan, mi ò tiẹ̀ ní budget láti ṣe program lẹ́nu, ṣùgbọ́n call bẹ̀rẹ̀ sí ní wọlé, àwọn messages ń wọlé pé àwọn wòlíì kan wọ́n mà ti jáde, pé wọ́n ń bínú sí mi lórí program tí mo ṣe lánàá o, pé wọ́n ń pe ẹnìkan ní wòlíì èké, igbá àwo ìkòkò bàbá ìṣàsùn. Ah ah, mo ní lórí ọ̀rọ̀ yìí náà, àwa tí ó yẹ kó máa wò, kó máa kọ́ iṣẹ́ rere lára wa, àwa tó yẹ kó máa wò ní àwòkọ́ṣe, àwa tó yẹ kó máa wò gẹ́gẹ́ bí ara wájú, àwa tó yẹ kó máa wò bí model, ó wá jọ mí lójú pé àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run, ẹ tún wá ń jáde fún ẹni tó pera ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run níwájú yín. Tí ojú akátá bá máa léwó, ṣé ẹnu ẹdìyẹ ló yẹ kó ti gbọ́? Àwa làwa sọ pé àwa ò ní gbà kẹ́ sọ ọ̀rọ̀ Yorùbá, kẹ́ sọ di fracas, but Bíbélì tó ní wípé má ṣe dá aṣiwèrè lóhùn, ó tún padà sọ wípé dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kó lè mọ̀ wípé wèrè lòun. Èmi ò tí ì rí fídíò yẹn, mi ò fẹ́ rí. Àwọn èèyàn send ẹ̀ sí mi, mi ò ṣí, mi ò fẹ́ rí, torí mi ò kí ń fẹ́ nǹkan tó máa bà mí nínú jẹ́. Mo gbàdúrà kó má jẹ́ pé òótọ́ ni nǹkan tí mò ń gbọ́, but bí mo ṣe ń gbọ́, wọ́n ń dárúkọ bàbá lẹ́kìtì, wọ́n ń dárúkọ wòlíì Abíọ́dún, and àwọn bàbá yìí, àwọn bàbá tí mo really respect nínú struggle yìí ni. Ṣùgbọ́n tó wá lọ jẹ́ pé òótọ́ ni ọ̀rọ̀ yìí, èmi náà sọ part mi, màá sọ part mi. Mi ò ṣetán àti jáde, mo kàn ní kí n ṣàṣẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá à ń gbàdúrà sí. Mo kàn ní kí n ṣàṣẹ nírọ̀lẹ́ yìí, bóyá bíi 10 minutes, but tí mi ò bá jẹ́ kí ẹ̀yin tèmi kẹ́ ẹ gbọ́ wípé mo ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ wípé àwọn kan ń sọ o, wọ́n ní wọ́n ń pẹ nìkan ní wòlíì èké, bóyá wọ́n wá dárúkọ, bóyá wọ́n dárúkọ, mi ò mọ̀, ṣùgbọ́n mo wish kó má jẹ́ pé wọ́n dárúkọ mi. Reason ni wípé à ń rí àpẹẹrẹ wípé Yorùbá Nation is not real, pé it's a game. À ń rí àpẹẹrẹ ó pẹ̀lú nǹkan tí mo fi jáde lánàá wípé ẹ yọ̀ǹda Ìgbòho, ẹ fi Ìgbòho ṣálẹ̀. Ìgbòho ò sí nínú game yín, Ìgbòho kò sí nínú game yín láti ilẹ̀. Game yín tẹ́ lọ wọ́ Ìgbòho sí, òun lẹ fi fún ní problem. Ẹ rẹ̀ sì padà wá bí ẹ ṣe máa yọ Ìgbòho kúrò nínú problem tẹ́ fi sí. Bàbá oní bàbá wà ń bẹ̀ yẹn látijọ́ yìí. Ngbà tẹ́ mọ̀ pé ẹ̀ lágbára, ẹ̀ ní impunity, ẹ̀ ní impunity láti yọ̀yàn kúrò nínú wàhálà. Tí wàhálà bá di ńlá, kí lẹ bẹ̀rẹ̀ wàhálà sí? Ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn o, ẹ ò ní impunity. Impunity, tẹ́ ò bá gbọ́, tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, immunity, tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ immunity, Ìtumọ̀ ẹ̀ ni wípé kéèyàn wà ní ipò àṣẹ débi pé ẹ ò lè déédéé gbé. Ẹni tí ò bá tí ì dé level wípé ó wà nípò àṣẹ débi pé a ò kàn lè déédéé gbé by any law or by anything, èèyàn irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe kọ́ńdúkọ́ńdú nílùú, kì í bú ọlọ́pàá, kì í bú àmì, kì í bú jòyè. But most of you tẹ́ ń sọ̀rọ̀ sọlọ́pàá, tẹ́ ń sọ̀rọ̀ sọba, tẹ́ ń sọ̀rọ̀ sí jòyè, you are illiterate, you are quack illiterate. Ẹ ò mọ kókó nǹkan tẹ́ ń ṣe, ẹ ò mọ implication, ẹ ò mọ weight nǹkan tẹ́ ń ṣe. Òun ló fà tẹ́ fi ń ṣe. But nǹkan tẹ́mi ò fi join yín, tí mi ò fi support yín, tí mi ò fi dúró tì yín, tí mo fi ní mo dá dúró, òun ni wípé mi ò lè rí pé ẹ̀ ń lọ sínú igbó, ẹ dẹ̀ ti kó ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn, kémi náà tún wá tẹ̀lé yín lọ sínú igbó. That's why I stand out. Most of you tẹ́ ń pariwo pé ẹ love Ìgbòho, ẹ love Ìgbòho, ẹ kàn ń fi Ìgbòho make owó ni. Ẹ love Ìgbòho. Tẹ́ bá love Ìgbòho ni, kò yẹ kẹ́ ẹ sinmi ọjọ́ kan láti yọ ọjọ́ yìí. Ó yẹ kẹ́ ẹ ti wá bẹ́ẹ̀ ṣe máa retrieve gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Ìgbòho, bẹ́ẹ̀ ṣe máa gba Ìgbòho. Ẹ ò love Ìgbòho, irọ́ lẹ̀ ń pa. Ìgbòho wà nínú challenge tó tó yẹn. Number one, ibi tèmi ti kọ́kọ́ wà disappointed, ó dàbẹ̀ ni pé ẹ fẹ́ ti ọ̀rọ̀ bọ̀ mí, ẹ fẹ́ ti igi bọ̀ mí lẹ́nu. Màá dẹ̀ sọ̀rọ̀ díẹ̀. Mo kàn fẹ́ sí mẹ́rẹ̀ pàkọ́. Mi ò tí ì jáde fún yín o. Èmi gan kọ́ ni màá jáde fún yín. Mo dẹ̀ promise yín pé ọ̀sẹ̀ kan, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín báyìí, ọ̀sẹ̀ kan, ọjọ́ 7 la fi máa jáde fún yín everyday. Gbogbo ẹ̀yin bàbá burúkú, gbogbo ẹ̀yin èèyàn rádaràda tó jẹ́ pé owó lẹ wá make, àtìyẹn náà tó lóun náà wòlíì, wọ́n tó jẹ́ wòlíì, olóòṣe 50 something years, ó dẹ̀ pé rẹ ní wòlíì. Gbogbo àwọn woman friend yẹ, àwọn woman friend yẹ, wọ́n máa ń pè mí dáadáa, wọ́n máa ń fẹjọ́ ẹ̀sùn mi bó ṣe ń gbá wọn. Má jẹ́ kí n tàn ẹ́. Bọ́ ṣe ń wá bá ẹ, tó tún máa parọ́ fún ẹ, tó tún máa parọ́ mọ́ mi lọ́dọ̀ ẹ láti gbọ́rọ̀ ẹnu ẹ, wọ́n ń padà wá download ẹ̀ fún mi. Mo kàn ń wù ẹ ni. Òun ṣe come and marry láìṣe ọmọ yahoo, ó dẹ̀ padà fẹ́ wọn. Olóòníyàwó ló sọ fún wọn. Wọ́n rí ìyàwó tèmi náà. Mi ì dẹ̀ ṣe come and marry fẹ́ anybody. Tí n bá dẹ̀ ní pé mo fẹ́ fẹ́ yàn, mo fẹ́ fẹ́ nìyẹn. Mi ò ní ever sọ fún yàn pé I will marry you, kí n wá sọ pé mi ò ní padà fẹ́ mọ́ láyé, àbí kí n wá gbowó lọ́wọ́ ẹ̀, kí n wá jápa, kí n lọ́ máa fowó wọn ṣe bá dé. O gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ló fẹ́ fẹ́ wọn, o tún lọ́ fowó wọn ṣe bá dé lórí social media. Ìwọ tó sọ pé ò níyàwó. The funniest thing ni pé ìgbà tó tún wá lọ ṣe program yẹn, àwọn ìyàwó ẹ̀ tún wá wá síbẹ̀, wọ́n tún wá bá ya fọ́tò. Àwọn yẹn bá bú sígbe pé ẹ wo máa yóò dẹ̀ sọ fún wa pé wòlíì lòun, òun ò níyàwó ńlé, ó lóun fún máa fẹ́ wa ni o. Mi ò fẹ́ dárúkọ ẹni yẹn mọ́ rẹ̀. Kí lẹ̀ pé sà? Àwọn ọlọ́dẹ̀ ń wá wòlíì èkì. Àwọn ọlọ́dẹ̀ sọ pé ẹnìkan wòlíì èkì. Ẹ wo, ẹ má ti gibọ̀ mí lẹ́nu. Ibi tẹ́mi ti kọ́kọ́ wà disappointed, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín lórí struggle yìí, òun ni pé ńgbà tẹ́ mọ̀ wípé ẹ ò ní immunity láti back up bàbá Ìgbòho, kí ló dé tẹ́ fi tì í síwájú? Ẹ rò pé kò ní lè bọ́ síta àbí? Ó dẹ̀ bọ́ síta, ó ṣàyà gbangba, ó dẹ̀ jẹ́wọ́ nǹkan tó pe rẹ̀. Ṣẹ́yìn jẹ́wọ́ nǹkan tẹ́ pera yín for 3 years? Ẹ fi dúró tìyàn. Lójú yín wọ́n tì mọ́lé, lójú yín wọ́n embarrass ẹ̀, lójú yín wọ́n borúkọ ẹ̀ jẹ́. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ rí pé ẹ kò sọpọlọ fún yín rárá. Èmi ò tiẹ̀ believe pé ó yẹ kẹ́ni body nínú yín kó tún sọ pé òun fẹ́ sọ̀rọ̀ mọ́, torí aláìní tìjú ni yín. Ẹ̀yin tẹ́ lanu gbàgà tẹ́ sọ pé kò ní sí election, tí wọ́n ṣe election lójú yín, ó yẹ kẹ́ lọ daṣọ bojú ni, kò yẹ kẹ́ wá sàn láì mọ́. Èmi tún sọ lánàá pé mi ò ní wá sàn láì mọ́. Ẹ tún fẹ́ ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu pé kí n tún padà wá. Ẹ ṣọ́ra yín o.
Ẹ̀yin alátẹnujẹ.
Daddy, kí lẹ pè wọ́n sà?
Àwọn alátẹnujẹ.
Alájẹ ẹ̀bọ́kọ̀ ń tó fẹ́ jẹ lọ́mọ. Ẹ lè believe sà. Ẹ wo, àwọn èèyàn wà lẹ̀ fún yín o, àwọn òṣèré o. Ṣẹ́rí ọ̀rọ̀ wọn sànà.
Èmi náà wà ń bí o, support Yorùbá Nation ni o. Lágbára Ọlọ́run.
Àdègbàbọ̀dé, àṣàbòsí.
No.
Àṣàbòsí.
Ìgbòho máa jáde o.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin ọ̀dàlẹ̀ lójú máa tì.
Lágbára Ọlọ́run.
Gbogbo àwọn tó ń dalẹ̀, tó ń gbowó, gbogbo ilẹ̀ tá a ti ṣàdúrà lórí ilẹ̀, ilẹ̀ ló máa gbé yín mi lẹ́yọ kọ̀ọ̀kan.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, Ìgbòho máa jáde o. Ó máa jáde, ó máa padà sílé ẹ̀ tó wà ní So máa padà sókà ẹ̀.
Lágbára Ọlọ́run. Ó máa padà sípò ẹ̀. Àwa ò dúró tì í, ṣó yé yín? Àwa ò dúró tì í, kò yé yín. Ẹ̀yin lẹ́yìn lẹ́ dúró tì í, ẹ̀yin lẹ́yìn sọ pé wà pẹ̀lú ẹ̀. Ìṣojú yín, ìṣojú aládìí ẹ̀yin àṣàgbé.
Ọwọ́ tiẹ̀ ti tẹ̀ wọ́n.
Àwọn
Àṣà ti sọ̀kò, ó ti bá bàbá bàbá wọn. Àwọn bàbá tó wá bá ní pé kò bọ́ ọmọ kéèké. Àwọn youth làwa tí wọ́n túlù ṣe báyìí ní sẹ́yìn tẹ́ ẹ jẹ́ bàbá, ọmọ yẹn á jíyẹ.
Lágbára Ọlọ́run.
Á jíyẹ o, ọmọ yẹn á jíyẹ.
Because ṣẹ́rí, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Àwọn èèyàn tiẹ̀ ti ń ṣàmì bí wàláì, wọ́n ń ṣàmì sáwọn àdúrà tá à ń gbà.
Ẹ bá mi ẹ mọ̀ tó kàn ṣẹlẹ̀.
Ọlá Olúwa Jonathan.
Ẹ wò sẹ́yìn tó kàn ṣẹlẹ̀ ni pé ọ̀nà kì í sọjọ́ ọ̀ràn nínú oṣù tá a wà yìí, oṣù tó lágbára gidi.
Oṣù tó lágbára la wà.
Àmọ́ a máa fi gbogbo ẹ̀ pamọ́ sẹ́yìn àwọ̀ ẹ̀. Ìbẹ̀lẹ̀ tí wàá mọ̀ pé
Bàbá, tá a bá ní ká dúró de àwọn eléyìí ká kọ́ fi parí àwẹ̀, ó lè wo ẹnu wọn ń já wáyà o.
Ẹnu wọn ò já wáyà.
Wọ́n dẹ̀ ń pa fó irọ́.
Ẹnu wọn ò já wáyà. Àwa máa dúndùn títí wa, a sì máa sọ díẹ̀díẹ̀ fún wọn.
A máa fún wọn díẹ̀ díẹ̀ jẹ.
Díẹ̀ ni.
Tá a bá parí àwẹ̀.
A máa yí wọn lè kan náà.
Ok, kéèyàn ké.
Ọmọ èké tó bá jágbàlagbà lè kan náà, só ti yé yín? Bàgbàlagbà yín ò bá múra, só ti yé yín? Ọjọ́ alẹ́ kò lè dà.
Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Àgbà tó bá fẹ́ máa fi àgbà rọmọdé jẹ, kò dẹ̀ sọmọdé kan bì kan. Abẹ́rù pé ọmọdé ni mí, torí mo ti máa ń pera mi lọ́mọdé fún yín. Ẹ ò serious, wàláhì, ẹ serious. Wọ́n ń pọ́n yín lé, ẹ ò fẹ́ pọ́nra yín lé. Iṣẹ́ lè bí mi lọ́mọ ni. Tẹ bá gbà mí lábúrò, àbúrò kelo ni mo jẹ́ náà àbúrò yín? Ẹ̀yin la máa gbọ́ pé ẹ bá yàn jà. Bẹ́ẹ̀ náà la ṣe gbọ́ kan, agbọ́ kan gbà kan náà, wọ́n sọ pé ìkànnù wọn torí ₦10 million nínú Yorùbá Nation struggle yìí ni o. Ó dẹ̀ lọ sí, ó lọ ń bá àwọn tó máa ń lọ sísàlẹ̀ odò láti lọ ṣèkà. Wọ́n ń gbórúkọ ẹnìkan lọ sísàlẹ̀ odò láti lọ ṣèkà láàrin àwọn tó ń sọ̀rọ̀ yìí. Wọ́n tó wá lẹ́nu tó ń sọ̀rọ̀ sí mi. Èmi ò tí ì bá tèmi débi pé kó sọ pé mo gba ₦10 million lọ́wọ́ anybody náà lórí struggle yìí. Abẹ́gbọ́rí, èmi ò tí ì bá tèmi débi kó sọ pé ókè o, ẹ mo sọ pé kinní kan ò ní ṣẹlẹ̀, èmi wá gbowó lọ́wọ́ àwọn èèyàn, kinní yẹn wá tún padà ṣẹlẹ̀. Ẹ ní tìjú o, wàláì, ó kéré ó pọ̀, kò sí tìjú lára yín. Kò yẹ kẹ́ sọ̀rọ̀ mọ́. Èmi kàn wá káṣí cruise ni o. Mi ò ní wo program yín, mi ò ní gbọ́ nǹkan tẹ̀ ń sọ, but àwọn tèmi máa fún mi ní downloading. Tẹ́ bá ṣe ń ṣe wèrè yín, wọ́n máa fún mi ní downloading. Ẹ ṣọ́ ara yín gan. Bẹ́ẹ̀ náà nìkan ṣe sọ ìgbà kan tó sọ pé aṣọ jábọ́ látojú òfurufú, bóyá lóńdó àbí Èkìtì, mi ìrántí ìlú tó sọ pé ó ti jábọ́.
Nítorí ilé ọ̀dà alẹ́ náà ti jábọ̀.
Kò sáṣọ kankan tó jábọ́ o. Ẹni ẹlẹ́ni tó ń ṣe, àwọn tó máa ń ṣe, kí ló ń porúkọ ẹ̀, àwọn tó máa ń ṣe decoration, tó máa ń ṣe decoration hall.
December tó bá ṣe ẹ̀ náà lọ fọn kíní bọ kíní rọ́bà tó fọn tó wá fàtẹ́gùn lọ sókè. Bí bàtà bá ṣe.
Ṣẹ́yìn náà gbọ́ngbà yẹn ni sà? Ẹ̀yin náà gbọ́.
Ẹ̀kú mo wà náà, mo gbọ́ náà, àwọn oníyẹ̀yẹ́.
Kíní náà pọ̀ kọ́ lè ti jẹ́ kíní rẹ̀, ó dàbí fèrè, ó dàbí kíní páìpù báyìí lọ.
Aṣọ ni, aṣọ funfun ni, aṣọ ni.
Mo rí nígbà wọn sọ kàràmù.
Aṣọ nìyẹn, atẹ́gùn ló gbé aṣọ lọ òfurufú.
Inú kíní páìpù yẹn, wọ́n wá kó aṣọ sínú ẹ̀. Tó bá ti wá sí engine, tí ẹ bá ti fò, tí engine yẹn bá ti bẹ́, tí engine yẹn bá ti lè, tó bá ti lè start bí kíní fọgẹ́nẹ́sà, tó bá ti wá ń fẹ́, ṣó ti yé yín? Tó kíní yẹn bá ti ṣe, aṣọ yẹn kàn fò jáde ni. Tó bá máa fò jáde báyìí, ṣó ti yé yín? Á máa tì í lọ, tì í lọ sókè, àwọn yẹn máa rí tó fẹ́ káàkiri.
Can you imagine?
Tó bá ti wá lọ pẹ́, tó bá fi wálẹ̀ padà, á wá lọ pẹ́ engine yẹn, àtẹ̀gùn yẹn á wálẹ̀, á máa fi káàkiri.
Ṣe rí ìgbà tí aṣọ yẹn fi lọ, tó fi fò lọ sókè yẹn, gbàtà aṣọ yẹn fi fò lọ sókè yẹn, can you imagine? Ńṣe ló sọ wípé Ọlọ́run ló ju aṣọ tó fi máa sin gbogbo àwọn ọba tí ó gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, ọba tó gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, wọ́n láṣọ tó fẹ́ fi sin wọn lọ́lọ́run sọ̀ kalẹ̀. Can you imagine? Ẹ lanu, ẹ sọ yẹn tán, ọ sọ̀rọ̀ yẹn tán, kò pẹ́ kò jìnnà, làṣírí wá tú. Àṣírí wá tú pé kí ni o, wípé obìnrin tó laṣọ tó lóun fi aṣọ ṣe decoration, pé ṣe lòun fọ aṣọ tóun sáṣọ sẹ́ǹkùlé, pé ṣe lòun fọ aṣọ tóun sá aṣọ sẹ́ǹkùlé, pátẹ́gùn ló gbé aṣọ lọ. Ọ wá lọ ń bu aṣọ. Ẹ wo, ẹ ṣọ́ ara yín o. Mo kàn wá fún yín ní wọ́n nìní. Èmi ò kì í ṣe ọmọ bọ̀tá tó dákẹ́ fún yín o. Ọmọ bọ̀tá tẹ̀dẹ̀ ń wò yẹn kò dákẹ́ o, ó ń wò yín ràn ni o, ó ń wò yín níran ni o. Mi ò fẹ́ ká sọ kínní ìdí fracas. Èní ni àdúrà wa pé ló pé 12. Mo ti sọ wípé màá máa ṣàdúrà mi nínú ilé ibi tí mo wà yìí, mo wá ṣàdúrà ni. Mi ò fẹ́ máa gbé torí gbogbo ìgbà náà kọ́, gbogbo ìgbà kọ́ ni a máa máa ṣe. Ah, ogun adúláwọ̀, ẹni ká tẹ̀kẹ̀ yìí sí. Ẹ̀yin náà mọ̀ pé mo gọ̀gàn, mi ò dẹ̀ kí n dédé sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti ogun adúláwọ̀, àwọn èèyàn ti ń pè mí látàárọ̀, ẹ̀yin ò pè mí. Màmá Yẹtí Queen, mi ò fẹ́ sọ̀rọ̀ wá sí sáìdì yín, mi ò fẹ́ kọ́ mọ̀ pé mi àti Yẹtí Queen jọ wà. Àwọn èèyàn gidi wà pẹ̀lú wa o, ẹ gbàgbé òṣì. Àná ládùúrú àdúrà tá a gbà lánàá, ẹ ò tiẹ̀ ṣàánú Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú àwọn èèyàn wa. Agbàdúrà títí a tún sunkún. Wàláì, olórí burúkú lẹ́yìn pípù ìgbéyàn bá kú fún yín, ẹ máa tún padà mú wáìnì níjọ́ kejì ni. Ládùúrú owó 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 owó. You wanted to talk to me but you are busy. Ah, baba, tí o bá kí n ṣe àwọn tèmi tó tètè pè mí, tó tètè fún mi lọ́wọ́ pé ah, mẹ́wàá ti ń lọ lórí social media o.
Èmi tí mo ní pé mi ò fẹ́ sọ̀rọ̀, pé mi mọ̀ bóyá mo máa padà wá sọ̀rọ̀ lórí Yorùbá Nation, pé kí n tètè bọ́ síta o, kí n tètè disclaim nǹkan tó ń ṣe o, pé ọ̀rọ̀ mi ni wọ́n ń sọ báyìí o. Mo ní mi ò mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àdúrà tá à ń gbà yìí náà, àwọn tí ò mọ̀ wá kọ́ lè mọ̀ wá sí ni. But kò bá má jẹ́ ẹ̀yin tí mò ń gbọ́ pé, kò bá má jẹ́ ẹ̀yin tí mò ń gbọ́ pé ẹ̀yin lẹ̀ ń ṣerú nǹkan báyìí, kò bá má jẹ́ ẹ̀yin, kò bá má jẹ́. Èmi ò tiẹ̀ ní problem pẹ̀lú wọn. Mo kàn wá fẹ́ lè fà wọ́n létí pé bọ́ ṣe ń yọ́ só, èmi ń yọ́ gbọ́. Ọ̀rọ̀ wà tó jẹ́ pé tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ojú àti ìwà láì olójú oníbò, olójú alábòsí lórí struggle yìí tí ò sí overdose yín lọ́wọ́ mi. Mo bá yín tọ́jú ẹ̀. Àìmọye fídíò tẹ́ ṣe tí mo tọ́jú ẹ̀, ibi tí ẹ ti fọwọ́ ra yín takora yín, ó wà lọ́wọ́ mi o. Ibi tẹ́mi ti mọ̀ wípé ẹ ò ní tìjú, ẹ lépo lójú, ẹ kì í ṣe ẹni téèyàn ń jírí, ẹ kì í ṣe ẹni téèyàn ń bá rìn, ẹ kì í ṣe ẹni téèyàn ń jíkò, ẹ kì í ṣe ẹni téèyàn ń bá ṣe nǹkan kan rárá. Ó ní pé ẹ sọ wípé after tí wọ́n bá ti parí ìdìbò, tó bá ti parí election, à ní gbọ́ ìró Onítìrí Abíọ́lá mọ́. Màmá yẹn ó sì ń sọ̀rọ̀ dọ́là. Èmi ò sọ pé màmá yẹn o o o èmi ò sọ pé bóyá màmá yẹn pé bóyá ó jẹ́ saint o. Kò sẹ́ni tó wà tó jẹ́ perfect person o. Ọláolúwa Jonathan, wọ́n ní the agent of Satan. Ẹ̀yin sọ pé nìkan wòlíì èké. Ẹ̀yin tí ẹ̀yin táṣọ lọ sí aṣọ decoration, atẹ́gùn gbé lọ sójú ọ̀run. Ẹ lọ́lọ́run sọ ẹni Ọlọ́run yín, Ọlọ́run ọba bá ńlá yín òpùrọ́, pé ó sọ fún yín wípé aṣọ tó jábọ́ látòdì ọ̀run yẹn o, wípé kí gbogbo wọn pé àrokò lọ́lọ́run fi pa sáyé. Can you imagine? Ẹ dẹ̀ máa pera yín ní òjíṣẹ́ Ọlọ́run, pé aṣọ decoration, ẹni Ọlọ́run fi pàrokò sáyé, bó fi pàrokò fún wọn nílùú Oǹdó àbí bóyá Èkìtì àbí ìlú lẹ́sẹ̀, sọ pé ó ti pàrokò fún wọn. Àrokò bú, àrokò rọ. Ẹ wò ó, ní tíátà ní mí o, oní tíátà ní mí o. Òótọ́ ni pé mo nípè, ìpè mi ó dẹ̀ dá mi lójú ju bí ti yín ṣe dá yín lójú lọ. Ṣóyè yín? Mo nípè o, but onítíátà ni mí, olórin ni mí. Èébú ò kí ń dùn mí o. Tẹ bá tì mí dé wall, tẹ bá tì mí dé wall, máa lọ kó àwọn ọmọ onítíátà jọ, àá bẹ̀rẹ̀ sí ní fi yín ṣe skit. Mo láwọn onítíátà lọ́rẹ̀ẹ́, babaládò tèmi ni, mi ò fẹ́ máa kà wọ́n. Ṣó ti yé yín? Àfa àfa àfa, mi fẹ́ máa dárúkọ. So mo láwọn èèyàn lọ́rẹ̀ẹ́ tó yẹ pé a máa fi sún yín o, a máa bàjẹ́. Ẹ ti jẹ́ kó yé wa pé fracas lè fẹ́ máa fi Yorùbá Nation ṣe. Àṣírí yín ti tú. Wọ́n ti rí i pé yes, owó lẹ̀ ń gbà, ẹ ní nǹkan kan tẹ fẹ́ offer. Àṣírí yín ti tú. Èmi dẹ̀ jáde pé ókè o, a lè máa fool gbogbo èèyàn. Àwọn èèyàn ti já, àwọn ti diaspora ti já, àwọn ti ilé ti já, àwọn tẹ́ pè ní warrior tipátipá ẹ, àwọn tí ò lọ sí warrior school, tó lọ sí intelligence school, tí wọn mọ̀ nǹkan kan nípa ogun, tẹ̀sán wọn di warrior tipátipá ẹ, gbogbo wọn ti já, because some of them ló ń kú, some of them ní ìyàwó ẹ̀ sá lọ, some of them ló ní problem nílé tí wọn ò rí yín. Ẹ kàn fi wọ́n gbowó ni. A dẹ̀ sọ pé kẹ́ stop ṣe bẹ́ẹ̀, kẹ́ stop ẹ̀. Àfẹ́ bá yín là, àfẹ́ bá yín fẹ́ lójú. Èmi la fẹ́ rí bú, èmi lẹ fẹ́ mú bọ́. Ẹ má try ẹ, ẹ má try ẹ o. Tí n bá tún gbọ́ pé ẹ tún lọ ṣẹnu yamayama, a máa bàjẹ́ gan. Máa gbé ọmọ, máa gbé ti wòlíì lẹ̀, máa gbé ọmọ ọ̀tá jáde fún yín. Ẹ̀ ń sínwín.
Gbogbo wọn bó.
Ẹ sọ gbogbo èèyàn, ẹ sọ gbogbo èèyàn dọ̀tá ìjọba, ẹ sọ gbogbo àdọ̀tá Tinubu. Tinubu tẹni kò ní wọlé ti wọlé, ẹni kò ní selection, wọ́n ti selection. Ṣó tán? Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́. Ẹ já sòótọ́ fúnra wa, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́. Ẹ ní tìjú ni, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ wo ló tún wà lẹ́nu yín tẹ́ fẹ́ sọ? Èmi ò ní sọ ju tí mo rọra sọ yìí lọ o. Tí n bá tún gbọ́ pé ẹ tún lọ jáde fún mi, àbẹ́ tún lọ dárúkọ mi, àbẹ́ tún lọ sọ pé nìkan wòlíì èké kan, torí mo sòótọ́ fún yín pé ẹ fi Májàsọ́lá lọ́rùn sílẹ̀. Májàsọ́lá, ẹ fi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Máa yóò sọ̀rọ̀, ó dúró síbẹ̀ ni. Máa yẹn ò sọ̀rọ̀, ó dúró síbẹ̀ ni, ó dákẹ́ síbẹ̀, ó dákẹ́ fún gbogbo yín. Ẹ fi ń jẹun, ẹ fi ń soríṣiríṣi. Ẹ gbórin tí Májàsọ́lá ń kọ fún yín ni: Bọ́lá ń lé fọwọ́ epo nù mí lẹ́nu, ẹ máa gbọ́, ó ṣe bí ẹranko kì í sọ̀rọ̀. Ọ́nìkẹ́ lọ́ máa ṣe rántí fíìmù yẹn. Àbẹ́yìn ò ní tẹlifíṣàn lé ńgbà yẹn? Ṣe rántí fíìmù yẹn? Ẹ nǹkan tẹ́ ẹ lọ jẹ, gbèsè tẹ́ ẹ lọ jẹ, ẹ ẹ̀yin ọ̀daràn mọ̀ràn, wọ́n fún yín níwèé ìpẹ̀jọ́, ẹni tọ̀rẹ́ yín dà. Ẹ gbèsè tẹ́ lọ jẹ, ẹ tí kókó ńlẹ̀, ẹ wá fẹ́ forí Ìgbòho, ẹ fẹ́ forí Ìgbòho kó, ẹ fẹ́ kí n jáṣẹ́ yín pátápátá, màá dẹ̀ já eléyìí. Last one ni mi ò ní gbé wọn ní ìwà mọ́.
A máa dábò yín gbàgbàgbàgbàgbà, a máa dábò yín gbìgbìgbìgbì, a máa dábò yín kóbá kóbá kóbá. Ẹ̀yin aláìní tìjú, aláìlépo lójú yìí, ẹ̀yin ìrankíran tá kì í jírí, tá kì í jíkò, ẹ̀yin tẹ́ ò ṣe bá dòwò pọ̀, kò sẹ́ni tó bá yín ṣe tó jẹ lọ, ó máa ṣorí burúkú gbẹ̀yìn ni. Ẹ̀yin wèrè èèyàn, ẹ ṣe ṣe ṣe, ẹ fool àwọn tó wà ní diaspora. Báwọn yẹn ṣe láwọn wà intelligent tó ẹ, ọlá pé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ọlá pé ìfẹ́ tọ́ ní sílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ sọ gbogbo wọn di dummy. Wọ́n wá dákẹ́, wọ́n ń wò yín, wọ́n ò sọ̀rọ̀. Ẹ tún fẹ́ máa fool wọn lọ, à nígbà fún yín. Mo wish pé kó má jẹ́ pé òótọ́ ni nǹkan tí mo gbọ́. Tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tí mo gbọ́, ok, ẹ má worry, ẹ continue, I'm coming back for you. Mo kàn wá fún yín sample ni o. Ẹ̀yin tèmi tẹ̀lé rí fídíò yìí, ẹ jẹ́ kó go far, ẹ jẹ́ kó go far. Ẹ láàsínú Nàìjíríà mọ́. Most of you, passport Nàìjíríà ló wà lọ́wọ́ yín. Ẹ láàsínú Nàìjíríà mọ́. Most of you, báǹkì tẹ́ fowó yín sí, báǹkì Nàìjíríà ni. Ẹ lẹ́sínú Nàìjíríà mọ́. Most of you, ilé tẹ̀ ń gbé, àdírẹ́sì yín inú Nàìjíríà ló wà. Ẹ wò, kéèyàn tiẹ̀ kí àwọn ìjọba Nàìjíríà gan tó dákẹ́ fún yín, ó yẹ kó ti gbé most of you lọ. Ẹ̀ ń bú ọba, ẹ̀ ń bú joyè, ẹ̀ ń bú ara wájú. Bẹ́ẹ̀ náà nìkan ṣe lọ bú, ló lọ bú máa nǹkan mi fẹ́ dárúkọ máa tó bú yẹn. Ó pèrè ń pásítọ̀, oní pásítọ̀ Yorùbá Nation ní ẹ, olóhùn gbàdúrà. Ó lọ bú pásítọ̀ yẹn, ìyẹn gbé ìyẹn lọ tì mọ́lé, ọ̀sẹ̀ kan ló lò. Àbẹ́rò pé mi ò sínú àwọn tó bá yín bẹ̀rẹ̀ tó fi fi yín lẹ̀ ni. Ìgbà tó sọ̀rọ̀ yín létí mi pé wọ́n ti gbé lágbájá, wọ́n ti tì mọ́lé, ọkọ̀ọ̀kọ̀ ní kí nǹkan kan má ti ṣẹlẹ̀, wọ́n á ní federal government ní o. Ẹ kìnnìkan kìnnìkan, ẹ mélòó lè rà tó láràn yín yọ̀ wọ́n lẹ́nu? Federal government rí ti yín rò ní. Ìgbòho nìkan ní federal government rí ti ẹ̀rọ. Ìwà oníkálukú ló ń lé kiri láàrin gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí. Ìwọ tó bá ti mọ̀rọ̀ tó máa sọ, ìwọ tó tó nǹkan kan wà máa sọ̀rọ̀ sọ Ọbásanjọ́. Ìwọ tí family ẹ ò lárí, family ẹ gan kò là tó driver Ọbásanjọ́, kò là tó kúkú Ọbásanjọ́, ẹ máa sọ̀rọ̀ sọ Ọbásanjọ́, ẹ máa sọ̀rọ̀ sí Tinubu. Most of you kẹ̀dẹ̀rẹ́, ẹ ta lé, ẹ tọ̀nà, ẹ ta gbogbo nǹkan ní kẹ́ tó lè travel lọ bí tẹ lọ. Ẹ ń bú MC Olúọmọ, ẹ ṣe bí ẹ sọ gbogbo wa, ẹ sọ gbogbo àdọ̀tara wa ká má lè rìn nílùú mọ́. Ẹ wá ní kí mi wá join yín. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Èmi ò tí ì dé fún yín o, èmi ò tí ì dé fún yín o. Ẹ̀yin tẹ́ ń bú MC Olúọmọ, ẹ̀yin tẹ́ ń bú ìjọba government, ẹ̀yin tẹ́ ń bú olóṣèlú, ìwọ̀nba tá a ti rí tẹ́ ṣe nínú Yorùbá Nation struggle yìí, a ti rí pé nǹkan worse jùjọba Nàìjíríà lọ. Ìwọ̀nba tá a ti rí tẹ́ ṣe nínú Yorùbá Nation struggle yìí, number one, ẹ ní administration; number two, ẹ ní planning; number three, ẹ ní nǹkan kan tẹ́ fi lè sọ pé ẹ deserve láti dúró gẹ́gẹ́ bí model. Ẹ kì í ṣe role model, ẹ níwà. Kí nǹkan má ti ṣẹlẹ̀, ẹ ti bọ́ sórí social media, ẹ ti lanu gba bẹ́ẹ̀ nu ń ṣe tó gbàgbọ́ gbàgbọ́ yẹn náà lè ṣe máa là lórí social media. Ẹ máa dárúkọ èèyàn, ẹ máa parọ́. Ẹ̀yin lẹ ti Gbòho débi tí Gbòho wà, kò ní dá fún gbogbo yín. Ẹ ń ya wèrè, ẹ ń sínwín mọ́ tilẹ̀. Mo kàn wá fún yín ní wọ́n ní ni o, mi ò tí ì jáde o. Tí n bá padà jáde, gbogbo ẹ máa dàrú pátápátá ni. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, gbogbo ẹ máa dàrú pátápátá pátápátá. À bára wa jà torí social media, àtún lọ bára wa jà tí ojú oorun, àtún bára wa jà torí ilẹ̀, àtún bára wa jà tinú afẹ́fẹ́. Ọláolúwa Jonathan, please forget about them because they are irrelevant. Mo kàn ń wò wọ́n ni, mo kàn ń wò wọ́n, mo kàn dákẹ́ ni. Àìmọye fuck up, àìmọye fuck up. Ẹ̀dẹ̀ ń parọ́ ojúkorojú nǹkan tẹ́ ò lè ṣe. Ẹnìkan ṣo tó láṣàn láàrin yín náà ní Ìgbòho yẹn. Gbogbo yín tó kù, you are liars. Ok, àwọn èèyàn jáde lánàá, wọ́n ní pé ok o, àwọn làwọn fi bàbá Akíntóyè jẹ olórí ilẹ̀ Yorùbá, àwọn dẹ̀ ti padà lẹ́yìn bàbá Akíntóyè. Ok, a gbọ́ pé bàbá Akíntóyè lọ sí Yorùbá World Congress nílùú òyìnbó. Ó débẹ̀ tán nìyẹn, kò pẹ́ kò jìnnà, wọ́n tún kò ń bẹ̀, wọ́n làwọn ò tún bá wọn ṣe mọ́. Afẹ́nifẹ́re ni bàbá Akíntóyè ń ṣe tẹ́lẹ̀. Ó yá, wọn lọ sí Yorùbá World Congress, wọ́n tún kò ń bẹ̀, wọ́n làwọn lọ dá ìlànà Yorùbá lẹ̀. Ìlànà Yorùbá tí wọ́n dálẹ̀ yìí náà, àwọn èèyàn tí wọ́n ó kọ́kọ́ wà pẹ̀lú wọn láfẹ́nifẹ́re, àwọn èèyàn ò sọ tí wọ́n dáadáa. Yorùbá World Congress ìlú òyìnbó, wọn ò sọ tí wọ́n dáadáa. Àwọn náà tún lọ dáadáa náà lẹ̀. Ṣé bọ́n ṣe ń ṣe olórí nìyẹn? Àwọn tó dẹ̀ láwọn fi wọn, àwọn fa àwọn lọ́wọ́ sókè yìí, àwọn yẹn sọ pé àwọn ti padà lẹ́yìn wọn, pé mistake ti pọ̀ jù, pé lóòótọ́ wọ́n ń ṣe dáadáa láwọn ibìkan, pé bọ̀ mistake ti pọ̀ jù, pé àwọn fẹ́ jókòó káwọn tún nǹkan ṣe. Èmi dẹ̀ sọ̀rọ̀ síta pé ẹ jọ, ibi tọ́rọ̀ yìí dé yìí, ìjọba lẹ fi ń ṣeré yìí náà, ìjọba lẹ fi ń ta yín, àwọn olóṣèlú lẹ fi ń ta yín, gbọ̀rọ̀gbọ̀rọ̀ làwọn people fi jù yín lọ náà, pé ẹ jẹ́ káwọn bá ṣe máa pera wa ṣàkíyèsí èyí tó bá yẹ ká bẹ̀bẹ̀, ká bẹ̀bẹ̀, Ibi tí ká ti ṣàtúnṣe, ká lè ṣàtúnṣe, ká fọwọ́sowọ́pọ̀. On the 29 tó dé, on the 29 àti ìmọ̀ nǹkan tó fẹ́ já sí. Òkun lérí, ọ̀sán lérí. Kó má dẹ̀ jẹ́ pé àwa ló máa rí pé Yorùbá tún bára wa jà, Yorùbá tún dìtẹ̀ mọ́ Yorùbá. Bẹ́ẹ̀ Yorùbá sí nípò agbára, kò lè pàṣẹ. Ọmọ Yorùbá ló fẹ́ lọ sípò agbára yìí. Ok, ó tiẹ̀ da, kò da, ẹ tiẹ̀ jẹ́ kó débẹ̀ náà, kádélé ká tó bára wa wí náà. Bẹ́ẹ̀ bá má bò kí kan sìn, àbẹ́ mú bólà kan mọ́kọ̀rọ̀ kan sìn, tẹ́ bá lù, tó bá ti lè dọ̀rọ̀ station, tẹ́ bá ti dé station, ó máa tẹ́ bá múra, ó máa ṣáájú yín délé. Torí pé kí ni? Order from above. Ọmọ ìyá wọn ló wà lókè. Wọ́n ń lo nǹkan tán ní náà, káwa náà tiẹ̀ lọ opportunity láti lo nǹkan tá ní. Tábàtì máa padà continue mess up, fuck up tẹ́ ti ṣe yìí, ó ti tó gẹ́. Let us call it off, let us rearrange things. Ìyẹn lèmi ń sọ. Ẹ wá fẹ́ sọ mí lẹ́nu. Èèyàn kì í ṣe o kó mu jẹ. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe o, ẹ má regret ẹ. Ẹ̀yin tẹ́ bá mojú wọn, ẹ tètè kìlọ̀ fún wọn o, ẹ tètè pè wọn. Àpótí ẹ̀rí, kò sí ẹni tó dárí sọ àpótí ẹ̀rí tí ò ní ní problem. Kò ní ní kẹ́ má dárí sọ òun o, but tẹ́ bá ti dárí sọ, ẹ máa ní problem ni. Èmi ní sọ fún yín jù bẹ́ẹ̀ lọ. Ah, kí ni jágbajàgba? Èmi lè fẹ́ fi máa ta yín torí mi ò tí bá yín ṣe, mi ò tí bá yín jẹjẹkújẹ wèrè tẹ̀ ń jẹ kiri, mi ò tí bá yín ṣẹgbẹ́ orí burúkú, ẹgbẹ́ tí ò perform, ẹnu nìkan lẹ́ní lórí social media. Tó bá bí ẹ̀yin re, ẹ tún padà sọ nǹkan tí ò dá ń pa mi. Mo kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn alálùbáríkà, mo kí yín o. Àtàwọn tó bá jẹ́ spy wọn tó ń wo fídíò mi náà, kẹjẹ́ kọ́ rí. Tó bá bí wọn rí, kó tún sọ nǹkan mi. Ẹ̀ ń sínwín, ẹ kó ń gbẹ o. Ẹ kó ń gbẹ o, ẹ dẹ̀ kú múra ẹ sà o. Gbogbo yín pátápátá, gbogbo ilé tó wà ń bí náà ló ń kí yín. Ẹ rò pé àwa ṣeré ni. Ẹ lẹ fẹ́ ṣẹgbẹ́, ẹ fẹ́ ṣẹgbẹ́, ẹ fẹ́ ṣẹgbẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹgbẹ́, ẹ nílé ẹgbẹ́. Gani Adams tẹ bú, tẹ bú, tẹ bú bí ẹni máa pa ó nílé ẹgbẹ́ náà. Ẹ mọye ilé ẹgbẹ́ káàkiri ilẹ̀ Yorùbá ni. Ẹ máa dénú gbó mi ìbá inú gbó burúkú, ẹ máa rí Oòduà, Oòduà kìnnì kan, Oòduà kìnnì kan, Oòduà Republic, Fáṣeun, ẹ rí Oòduà Republic, Gani Adams, Oòduà Republic, ó tún nìkan náà, Adéṣọpẹ́. Èwo lẹ́yìn rí ṣe? Àfi kẹ́ máa fọ́ǹbù kiri. Gbogbo àwọn tẹ́ pé security ló ń pamọ́ yín lójú yẹn. Ìkan wà, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó bá tásìkò máa dárúkọ ẹ̀. Ọjọ́ ta tọ́ lọ last time, ọmọ kékeré dúró báyìí, òun withstand ogun gidi. Òkú gbẹ̀ṣẹ̀ ló lọ sá sínú ilé epo, inú ilé epo ló lọ sá sí láwọn tó ń bú mi yo.
Àpótí ẹ̀rí.
Bàbá mo ẹ
Ẹ mú kọ́ tẹ́ máa fún wọn, mo fẹ́ káyé máa pè wọ́n.
Yes sir.
Ẹ máa pè wọ́n ní Bàbá Fẹnu Gate.
Bàbá fẹ, bàbá ṣe kí ni sir?
Bàbá Fẹnu Gate.
Àwọn bàbá fẹnu gate. Ẹ ti gbórúkọ wọn, tó bá tún ti ń sọ̀rọ̀, ẹ ṣáà máa bá mi type ẹ̀ sọ́dọ̀ wọn, àwọn bàbá fẹnu gate. Ọjọ́ ta tọ́ lọ sí rally last time, tó sọ pé wọ́n pa ọmọ ọlọ́mọ tó mú wá láti ìlú òkè. Àwọn ìkan lára àwọn tó ń bú mi, ìgbà tó gbọ́ gbòòlà gbòòlà, ẹ lè believe, ó sá wọlé epo. Ẹ mọ ibi tí wọ́n ti máa ń ṣe wheel balancing nílé epo lọ́jọ́ ta, ibi táwọn èèyàn máa ń kó sí, tó máa ń wà nísàlẹ̀, tó máa fi ń rí inú kòtò ló lọ sá sí. Ẹ̀yin olódùn àtọ̀lé àgbà ìyá òṣì yìí, ẹ gẹ́ra ọ̀tẹ kóṣì lọ. Ẹ̀yẹn tún try mi. Ẹ dẹ̀ lọ, ẹ lọ pe àwọn tí yín wá kẹjọ kọ́ wá sọ nǹkan tí ò dáa.
Tá bá pẹ́, a máa yan ilé kan náà.